You. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Oluwatimileyin Ajayi with the Carnival Radio News Update. To begin the news, the federal government has announced a series of events to commemorate the 25th anniversary of Democracy Day, marking a quarter century of uninterrupted democratic rule in Nigeria. This was announced in a notice issued by Abdulhakeem Adeoye on behalf of the Director of Information and Public Relations and the Office of the Secretary to the Government of the Federation, OSGF. According to the notice, celebration will kick off on Tuesday, June 11th, with a symposium at the State House Conference Center, Presidential Villa in Abuja at 9 a.m. This will be followed on the day by a youth conference at Ladi Kwali Hall, Abuja Continental Hotel by 6 p.m. On Wednesday, June 12th, a grand parade will take place at the Eagle Square in Abuja at 8 a.m., followed by a dinner at the State House Banquet Hall, Presidential Villa in Abuja at 6 p.m. Meanwhile, the vice chairman of the All Progressives Congress, APC in Edo State, Francis Inegbeniki, has resigned from the party. It was reported that Inegbeniki, a strong APC chieftain from Esan Central Local Government and Edo Central Senatorial District, was affiliated with the party's candidate for the forthcoming September 21, 2024 governorship election, Senator Monday Okpebholo. Inegbeniki is one of the chieftains who have resigned from the party following the departure of Victoria Amu, a former governorship aspirant in the state. Recall that Inegbeniki and seven others were expelled from the party by his local government on April 21st, 2023, after general election, over alleged anti-party activities that purportedly led to the defeat of the party's House of Assembly candidates. However, this expulsion was not ratified by the State Working Committee. Away from that, to achieve the remodeling of the state capital and surrounding areas, the Sokoto state government has created a modern and sustainable planning template for landowners to use in redesigning and constructing houses. The renewed focus is coming on the heels of official disclosures made by the state government of available 1,962 plots of land for allocation in line with its determination to provide shelter to people in the state. Commissioner for Lands and Housing Nasiru Aliyu Dantosho revealed at the weekend that the governor Ahmed Aliyu Sokoto APC-led administration was poised to leave in a legacy of a new Sokoto state. He also said the essence was to further expand the city and ensure structural modernity as obtained in other cities of Nigeria. On the foreign scene, the Hamas-run health ministry in Gaza says an Israeli raid on a refugee camp, which led to the rescue of four hostages, killed 274 people, including children and other civilians. On Saturday, Israel's forces, backed by airstrikes, fought intense gun battles with Hamas in and around the Nuseirat refugee camp, freeing the captives. Noah Argamani, 26, Almog Meir, 22, Andrei Kozlov, 27, Shlomi Ziv, 41, who were abducted from the Nova Music Festival on 7th of October 2023, have been returned to Israel. The Israeli military has estimated that fewer than 100 people died in the operation. But the latest figures from the Hamas-run health ministry in Gaza would, if confirmed, make it one of the deadliest days of the conflict so far. People living in the densely populated area have described the terror of coming under intense bombardment and heavy gunfire. One man, Abdel Salam Darwish, told the newsman he was in the market buying vegetables when he heard fighter jets from above and the sound of gunfire. He said afterwards, people's bodies were in pieces, scattered in the street and blood-stained the walls.
The return of the hostages to their families has sparked celebration in Israel, and world leaders, including U.S. President Joe Biden, have welcomed the news of their release. But there has been mounting criticism of the deadly cost of operation inside Gaza, with European Union Foreign Affairs Chief Josep Borrell saying he condemned it in the strongest terms. An Israeli minister said that instead of condemning Hamas for hiding behind civilians, the EU had condemned Israel for saving its citizens. Now talking sport, Manchester United co-owner Jim Ratcliffe met with Thomas Tuchel in Monaco, France this week. Tuchel is on the market after he was dismissed at Bayern Munich this summer. Ratcliffe is still reviewing United's last season, and manager Erik ten Hag's future remains uncertain. During the meeting, Tuchel laid out his plans if he were to take over as United's manager, according to Sky Germany. Tuchel explained to Ratcliffe how he would sort out United's sporting problems like Jadon Sancho and Mason Mount. The former Chelsea and Paris Saint-Germain boss cited Antonio Rudiger as an example that he has already succeeded in the past at getting players with great potentials back to top performance. And that ends news on Carnival Radio. Thank you very much for joining us. My name remains Oluwatimileyin Ajayi. You can download the Carnival Media app from the Google Play Store and the iOS App Store. You can also check out our website at carnivalmedia.ng. Enjoy the rest of your evening.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde ayẹyẹ ọlọ́kan-ò-jọ̀kan láti fi sàmì ayẹyẹ ọdún 25 tí orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìjọba àwarawa eléyìí tó dúró re tí kò dẹ̀yìn jẹ. Ìjọba àpapọ̀ sọ eléyìí di mímọ̀ níbi ìfiléde kan tí Abdulhakeem Adeoye fi síta ní orúkọ olùdarí iléeṣẹ́ ààrẹ tí ó ń rí sí ìbáraàlú sọ̀rọ̀ àti ìlanilọ́yẹ̀ tí ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìfiléde náà ṣe sọ, ayẹyẹ yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 11 oṣù kẹfà ọdún yìí pẹ̀lú àpéjọ kan ní ibùdó àpéjọ ní iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá ní dédé agogo 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àpéjọ àwọn ọ̀dọ́ yóò tẹ̀lé ní ọjọ́ náà ní gbọ̀ngàn àpéjọ Ladi Kwali tilé ìtura Continental tó wà ní Àbújá ní aago 6 ìrọ̀lẹ́. Ní ọjọ́rú, ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí, ayẹyẹ ńlá kan yóò wáyé ní Eagle Square làbújá láago 8 àárọ̀ tí wẹ̀jẹwẹ̀mu yóò tẹ̀lé ní State House ní ilé ìjọba àpapọ̀ Àbújá ní aago 6 ìrọ̀lẹ́. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, igbákejì alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Edo, Francis Inegbeniki, ti fi ipò rẹ̀ sílẹ̀ nínú ẹgbẹ́ náà. Àwọn oníròyìn sọ pé Inegbeniki, olóyè APC tó lágbára láti ìjọba ìbílẹ̀ àárín-gbùngbùn Esan àti àárín-gbùngbùn Edo, ní àjọṣepọ̀ pẹ̀lú olùdíje ẹgbẹ́ náà níbi ìdìbò sípò gómìnà tó máa wáyé ní oṣù kẹsàn-án ọjọ́ 21 ọdún yìí, Monday Okpebholo. Inegbeniki jẹ́ ọ̀kan lára àwọn olóyè tí wọ́n ti fi ẹgbẹ́ náà sílẹ̀ o, lẹ́yìn tí Victoria Amu, tó jẹ́ olùdíje ipò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, Ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Tí ẹ bá gbàgbé, ṣáájú ni wọ́n ti lé Inegbelike àti àwọn méje mìíràn ní ìjọba ìbílẹ̀ rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà o ní oṣù kẹrin ọjọ́ 21 ọdún tó kọjá lẹ́yìn ìdìbò gbogbogbò nítorí àwọn ìṣelòdì sí ẹgbẹ́ tí wọ́n sọ pé ó fa ìjákulẹ̀ àwọn olùdíje ẹgbẹ́ náà sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà, ṣùgbọ́n o tí ìgbìmọ̀ tó ń ṣàkóso ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Edo kò fọwọ́ sí bí wọ́n ṣe lé wọn kúrò nínú ẹgbẹ́ náà. Ní báyìí, láti ṣe àṣeyọrí àtúnṣe olúùlú ìpínlẹ̀ Sokoto àti àwọn agbègbè rẹ̀, ìjọba ìpínlẹ̀ Sokoto ti ṣe àgbékalẹ̀ ètò ìgbéró ìgbàlódé àti alágbèéró fún àwọn onílé láti lò nínú àtúntò àti kíkọ́ àwọn ilé wọn. Ìdojúkọ ìsọdọ̀tun yìí ló wáyé látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ṣe gùnlé iṣẹ́ àkànṣe kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ pèsè ààyè ilẹ̀ tó dín díẹ̀ ní 2,000 fún àwọn olùgbé ìlú náà o, níbàámu pẹ̀lú èròǹgbà ìjọba ìpínlẹ̀ náà láti rí i pé ọ̀pọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ náà ní ilé lórí. Kọmíṣánná fún ọ̀rọ̀ ilẹ̀ àti ilégbèé Nasiru Aliyu Dantosho ṣe àfihàn rẹ̀ pé Gómìnà Ahmad Aliyu ti ìpínlẹ̀ Sokoto tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti ṣetán o láti sọ ìpínlẹ̀ Sokoto di tuntun. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Carnival Media àti ojú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Ẹ jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ń wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lórúkọ mi. Kí ẹ ní àṣálẹ́ tó dára.